Níyì Àfọ̀njá Sanyẹ̀rì.
Yẹ̀hún aláṣọ ọmọdé, ọba yín lára mu rẹ́gí.
Mo pé lọ́lá de sẹ́bọ̀, mo pé lọ́lá de ń bẹ sáà, mo pé lọ́lá tí wọ́n ní kò wáyé.
O sì ṣayé wá o.
Náà bẹ̀ wọ́n jí gbé lọ lápá ìyá ká tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ọmọ sọnù lẹ́yìn àgùntàn, àgùntàn ké, ẹran fọ̀ wọ́n ní nǹkan bẹ́ẹ̀. Abẹ́rẹ́ ṣe rárá, abẹ́rẹ́ rà. Mo pé lọ́lá ni gbogbo wa ń wá kiri. Sinimá yìí dùn kọjá bẹ́ẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká.
Irú oúnjẹ wo ló jẹ?
Èmi wá jẹ ọkà àti ọbẹ̀ ẹ̀wà.
Ẹni tí a fẹ́, ó ń fi abẹ́fẹ́lẹ́ gé ni. Ẹni tí a mọ̀, òun ló ń fi tọ́mọlé fún ni.
Èló gan ló lórí ò bá fún yín tẹ́ ẹ fẹ́ fi gbàbọ̀dé fún mi?
Mo ní nígbà wo ẹ tí ì mọ bó ṣe ń lọ, màá pariwo yín fún gbogbo ayé wípé ẹ̀yin lẹ gbé Mopélọ́lá.
Sinimá yìí dùn kọjá bẹ́ẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Wùmí Bello ló ti produce eléyìí, Wálé Rasaki ló direct ẹ̀, starring Antar Laniyan, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Wùmí Bello, Afíìsì Ẹniọlá, Tóyọ̀sí Adésànyà, Òjò Pagogo, Yétúndé Ògúnṣọlá, Dúpẹ́ Jáyésinmi, Bọ́sẹ̀ Akínọlá, Rukayat Lawal, Bọ́sẹ̀ Olúgbòrò, Ìyá Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Òpelọ́lá, subtitled in English, àti gbé jáde báyìí sórí DVD tó mọ́lẹ̀ rekete tó dúró gbangba gidigba. Marketed and distributed by Epsilon Movie Productions, Block E3 Up, Suite 10, Arena Market, Oshodi, Lagos. 1010 Pictures Nigeria Limited àti Platform 5 Integrated Services ní Arena Oshodi, Lagos ló ń distribute yẹ. Sinimá titun Mopélọ́lá, ayé ń ṣera wọn níbi lóòótọ́ mo gbà. Sinimá ìkọjá ọ̀nà òun get your copy.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni, ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni, ó sì di mímúṣẹ. Ìfẹ́ lọ́sàn lóru, anytime nífẹ̀ẹ́ wà, every time lọ́sàn lóru, ẹ má paná ìfẹ́ wà. 'Cause I love my baby, my baby love àbúrò. Ẹ má paná ìfẹ́ rárá, ìfẹ́ yìí ti tàn gan ni. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni, ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára.
What is going on? Ó yẹ káwọn people ti dé ní.
Ọmọ mẹ́rin.
Àti mọ̀ wọ́n ti mọ̀.
Àwọn náà lọ mọ̀.
Tani.
Alaye. Alaye. Gbogbo ibi tá a fẹ́ gbà pátápátá, èrò pọ̀ mi ò bá fẹ́ jáde níbàyìí.
A máa lọ. Abẹ́rẹ́ tí wàá máa lọ kọ́nà òkú tó di.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin boys, ẹ wà talat. Ẹ stand by. Oh, driver, o ní láti drive rough. Let's go. Ẹ shoot anybody tẹ́ bá rí ni, they are father. Let's go.
Níkẹ́, kí ló ṣe?
Ó ti pa Rọ́pò, Rọ́pò, ó ti pa bọ̀dá Rọ́pò sí bẹ́ẹ̀ yẹ.
Rọ́pò? Ta ló pa Rọ́pò?
Ọwọ́ ọmọ ọ̀rọ̀ lọ́wọ́ fún bẹ́ẹ̀ yẹ, omi mọ̀ bí wọ́n mọ̀ mọ́ta jẹ́ tiwọn ni wọ́n ti yìnbọn fún bọ̀dá Rọ́pò.
Omi pé amrọ̀bà ṣébùlẹ̀ pa Rọ́pò. Ṣé mo ń sẹ̀ ti gbọ́?
Ọ̀dọ́ mímu wọn ni mo ń lọ ibi ẹ̀rọ mi ò mọ̀ lọ.
Rọ́pò ló máa pa ìyá ẹ̀. Rọ́pò.
Sọ fún mi, kí ni reason tí o ṣe ń láti máa pẹ́ dé class? Ìwọ Ṣẹ̀yẹ, I'm one of the best in this school. Ṣé torí ayọ̀ yẹn ni ò jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́? Ìyẹn ló ń pa ẹ́ ní rádaràda tó ń ṣe. Kí ni ṣe tó o gbé whatever tó ń disturb ẹ kó fi sí aside kó lè mójútó ẹ̀kọ́ ẹ bó ṣe yẹ kó mójútó?
Sorry, sir.
Sorry, sir. Tí kì í bá ṣe wípé ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn, mi bá mọ nǹkan tí n bá ṣe pẹ̀lú ẹ̀. N bá jẹ́ kó remain for 7 good years. Kó mọ nǹkan tó ń ṣe. Course mi nìkan ó tó dá ẹ dúró ní school yìí. Ó dẹ̀ jẹ́ ọmọ tí mo fẹ́ràn púpọ̀ jù. Anyway, lọ mọ nǹkan tó ń ṣe.
Sorry, sir.
Sorry for yourself. You can go.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́. Àwọn boy wọ́n sùn lọ́sàn lóru.
But tèmi ni pé
Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni. Ó sì di mímú ṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára.
Ṣebí wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Wọ́n dẹ̀ máa ṣe bí wọ́n. Anyway, ó ga fún ẹ o.
That Sheye guy, I don't even know what is important about him. Sheye, Sheye everywhere. Mi ò tiẹ̀ like ẹ̀. Bọ̀bọ̀ tó máa ń dá dín yẹn, tó máa ń dá rìn, tí kò kí ń bẹ́ anybody sọ̀rọ̀, that's sadist. I don't even like him at all. I don't like him.
Ṣèyí ṣá.
Eh.
Everybody has their own point of view concerning any other person. Kí ló dé? As for me, mi hate it. Mi dey like it. If he decides to be quiet, so be it. Kí ló dé? He's a popular guy. He's good looking. So ó normal. Kírú ẹ̀yin kí n máa beef ẹ̀.
Èmi?
Yeah.
Beef ta ni beef Ṣẹ̀yẹ? Jọjọjọjọjọ. Don't even have his time.
Ò ń beef ẹ̀. Èmi dẹ̀ mọ̀ ipò like ẹ̀ ló ṣe ń sọ gbogbo rubbish ọ̀rọ̀ yìí tó ń sọ. Well, anyway, just leave him for me.
Thank you. Leave him. Leave him. Ṣó ní handout kókó lọ́wọ́?
Mi ò mú wá. Ó wà lé.
Ṣó tún beef kókó náà ni?
Ó wà lé. Abeg, mi ò mọ̀rọ̀ beef tó.
You go dey catch them young, catch them young, no?
Guy, you no dey waste time now. Anything, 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 forget. Fast track.
Oh, yeah, okay, sure.
You just want to do, I don't mind that. How far now, guy? How far?
How far? Come, small big.
I see now. Show now, show,
wow, wetin dey do you? Bad guy. Bad guy. How far? Okay, na the guy be that. I'm sorry. Oh, na you dem dey talk about o. Ọlọ́ba everywhere they say this guy, this guy, this guy, say wetin happen.
Na you.
How far na?
Guy, follow am yarn na. I no dey your front o, na chairman.
How far? How far?
See, guy, follow am yarn. No know who dey your front o. Ah, na chairman. Wetin? Ah, wetin dey do na follow am yarn. No know your stomach.
Guy, wetin happen? Bá mi sọ̀rọ̀. How far?
See, guy, me and that kind thing dey do. Ah, wọ́n máa jẹ́ kó kí n sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀, bá a sọ̀rọ̀. I'm on your stomach now. Wetin happen? You no dey talk. Even though belong to silence, we sef, no know who you be o.
Ọmọ, I be silent. Ọmọ, I be silent. No dey do anyhow. Leave am, leave am, move.
Yeah, I don mark your face. I go show you who I be. No worry, very soon you go know me. Shey you be like say no dey talk abi? I go discover you very soon.
Alright, mo ti gbọ́ sẹ́. Just go ahead fún wọn, màá sort ẹ̀. Alright, no problem, no problem. Mo ti gbọ́, alright, no problem. Jẹ́ kó pè mí, má worry. Mo máa mọ mo ṣe máa sort ẹ̀ sẹ́. Oh, okay, I'll talk to you later. Yeah, bye. Ó ga ọ́. Èwo ni kú ìjókòó kẹ̀? Ah, èwo ni kí má bínú? Tí ẹ bá ti mọ̀ pé ẹ níbi tí ẹ lọ, ẹ ti sọ fún mi now. I have so many important things to do now. Ẹ kàn ní kí jókòó síbí látàkùn kó máa dúró dè yín for nothing.
Má bínú, má bínú. Ṣé mi ló wá yẹ kó blame ni àbí ọ̀rẹ́ ẹ̀ tó lọ takú sí Ṣẹ̀yẹ lọ́rùn? Tó ní Máyọ̀ níbi ló máa kú sí. Tó jókòó ti Ṣẹ̀yẹ tó bẹ̀rẹ̀ sí ní ro ẹjọ́ òṣì.
Ìyẹn dé. Gbọ́nà. Gbọ́nà. Ṣé o ń bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ ń bára yín sọ̀rọ̀ ni. Ah, ah, ọjọ́ wo gan-an ni kí ẹ fẹ́ gbọ́n ná? Kí ló ń wá pẹ̀lú bọ̀bọ̀ Ṣẹ̀yẹ? Ẹ́, ṣé kò mọ̀ pé nǹkan tó ń wá lọ́dọ̀ Ṣẹ̀yẹ yẹn is impossible, totally impossible. Ṣé ọmọkùnrin tó jẹ́ wípé kò ń bá anybody sọ̀rọ̀ nínú campus? Èèyàn tó pé sadist ni. Ó máa dì bá máa dì káàkiri ni. He does not say hello to anybody. Ṣé ìyẹn ló fẹ́ fẹ́ ni? Fact ni mo sọ fún ẹ.
Wo, èmi ti bá wí o.
Á better kó sọ fún kó pọ̀ sókè kó ra ọjà. Gbogbo àwọn boys tó wà ní campus tó ń tó ṣe kó wáyẹ kán nu wọn kó mú kó fi ṣe boyfriend torí wọn àti Ṣẹ̀yẹ wọn ò lè jẹ́ rẹ̀ débi kan fẹ́ fẹ́ ra wọn. Seriously.
Well, I don't see anything wrong in kí obìnrin kó like ọkùnrin. But problem mi ní Ṣẹ̀yẹ yẹn. That guy tó máa ń ṣe bí odi kiri ní gbogbo campus.
Ìyẹn ni ò fi lè possible. I know better kó sọ fún ọ̀rẹ́ kó yẹ waste time ẹ̀ because she's wasting her time. So gbọ́ kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Well, ó ní ká máa lọ ká má dúró dè òun, so I don't know.
You don't say. Pẹ̀lú mo yẹ dúró látẹ̀kọ́ ní ká máa lọ ká má dúró dè òun, kò sí wàhálà, kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ni tí mo dúró dè.
Wọ́n sọ pé kò dúró, Mo ṣe ṣiṣẹ́, kò sígbà tí, kò sígbà tí yóò dá.
No problem, kò sí wàhálà.
Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys wọ́n sùn lọ́sàn-án lóru. Ó mà dá ọmọ alẹ́ lẹ́bí.
Hey, Jerry. Hey, excuse me. Ó dẹ̀ fi ilẹ̀ yóò tó bá sọ̀rọ̀ títí inú létí òdúró.
Ṣẹ̀yẹ, ṣé bí ìwọ ni mò ń bá sọ̀rọ̀ nínú ilé náà? What exactly is your problem? Mo dẹ̀ máa bá ẹ sọ̀rọ̀ ní gbogbo ìgbà, wàá máa wò mí bí dọ́ndún. What is it? Ah, what are you feeling like? Jọ́nà Ṣẹ̀yẹ, ṣé ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni? Ṣo fẹ́ sọ mí di nuisance ni? I'm talking to you, man. What is it? Ah, mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ ń fi mí tẹ phone. Who are you?
Dẹ́rìn! Ó dẹ̀ fẹ́ ní ẹlẹ́ni lẹ̀. Ah, ẹni tó ń bá sọ̀rọ̀ nílé látẹ̀kọ́ tí ò dẹ̀ lóhùn. Ó dẹ̀ fílẹ̀ náà.
Can you imagine? Ṣé ìwọ bọ̀bọ̀ ìṣó fẹ́ yà mí wèrè ni? Ó tún mú fóònù yẹn padà, ó tún tẹ̀. Mo rí i pé ó stubborn gan. Ó stubborn gidi gan ni. Kò sí problem. Ṣé tó bá sọ pé ó yà wèrè, ó máa bá òun kan wájú. Ó yóò máa sọ̀rọ̀ sí, ó yóò dèdè sọ̀rọ̀.
Dẹ́rìn! Dẹ́rìn! Ah! Dẹ́rìn! Ìyá. Sorry, eh? Sorry, now. Má bínú. Ó ní ṣòṣà. Dẹ́rìn! Ṣé o realize pé nǹkan tó ṣe ń bẹ̀ yẹn ò dáa? Ẹ́ gbóná, ṣọ̀rọ̀ yàn ni? Ṣé wàhálà ni? Ah ah, ó lè fẹ́ báyọ̀ sọ̀rọ̀, ẹni yẹn lè lóun ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Àbó ní nǹkan tó fẹ́ gbà ń di pé o fẹ́ bá ṣe ẹ̀ sọ̀rọ̀ ni? Ah ah, ó lè fọmọkùnrin yẹn lẹ̀. Ah.
Honestly, tí n bá sọ fún yín pé mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mi ì mọ̀ nǹkan tó ṣe, nǹkan tí mo ṣe yẹn, mi ì ṣe on purpose. Honestly, mi tiẹ̀ mọ̀ gbà tí mo bẹ̀rẹ̀ gbogbo wàhálà yẹn, mi ì tiẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀ gan. Honestly, I don't know, mi ì mọ̀ bó ṣe nǹkan tí mo ṣe.
O ti ṣe tọkọ tó mọ̀ pé nǹkan tó mo ti máa ń bẹ́ẹ̀ sọ times without number, fọmọkùnrin yẹn lẹ̀. Ah ah, he doesn't want to be friends with you. Ẹni tó yẹ pé kò ń bá anybody sọ̀rọ̀, sadist ni. Ó ṣà ń pọn dandan pọn dandan, ó ṣà ń tira ẹ lé lọ́rùn.
Ó lóun ò mọ̀ mọ̀. Ó yẹ kó wá kó ṣe sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ilé tó máa dá.
Gbọ̀nà ṣé
Ṣé wọ́n mọ̀ mọ̀ ni? Mọ̀ mọ̀. Mo sọ pé mi mọ̀ mọ̀. Honestly, I didn't even know how.
Will you guys just keep quiet? Eh? Ọ̀rọ̀ òṣìwọ́ lẹ́yìn méjèèjì jọ ń sọ lẹ́nu tí ò dùn. Oh, so nǹkan tí wọ́n fẹ́ sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. It's alright. Yeah, now I realize the kind of person you are. You are the same. Irú gbogbo ohun lẹ́yìn méjèèjì. Ẹgbẹ́ ká máa tira sọ́kùnrin lọ́rùn lẹ́yìn méjèèjì jọ wà. Kí ni a? Wo, jẹ́ kí mi sọ fún ẹ. Ṣé o mọ̀ pé pẹ̀lú gbogbo adúrú display, pẹ̀lú gbogbo wèrè, pẹ̀lú gbogbo nonsense tó bá bọ̀bọ̀ yẹn try, ṣé o mọ̀ pé he did not say a word? Kò fọhùn rárá. Ṣé o mọ̀ pé ká ní pé ó tiẹ̀ dá ẹ lóhùn àbí ó tiẹ̀ retaliate, á jẹ́ wípé bóyá ó tètè ń tọ́nu ẹ̀. Ṣé o mọ̀ pé bí kò ṣe sọ anything yẹn, sórí tí bọ̀bọ̀ yẹn bá máa revenge, nǹkan tó máa ṣe fún ẹ á bad gan o. So I better kó stay clear. In fact, tó bá wùn ẹ́, kó lọ bá next time. Wo ẹ̀tẹ́ tó máa tẹ́, trust me, bàbá yẹn máa yọ ìgò báyìí, ó máa fọ́ orí ẹ̀yin méjèèjì pọ̀. Nonsense, mi mọ̀ bí nǹkan mi wà bẹ́ẹ̀. Ah ah, ọmọ máa embarrass èèyàn káàkiri.
Dé bí mi ṣe wà yìí, mi ò fẹ́ máa lọ school rárá o. 'Cause lecture tí mo ní is for 2 to 4.
Ọmọ kó máa tẹ̀sí bọ́ sọ́wọ́ ọ̀sán, wọn á ti jáde. Ah, I don't feel like going out today at all. So nǹkan tí màá ṣe ni pé màá fún ẹ ní assignment, tó bá dé school kó bá mi submit ẹ̀ jọjọ.
Kí n bẹ submit ẹ̀? Kí ló fẹ́ l'assurance pé mi fúnra mi gan lọ school? Àbí bó ṣe rí mi, ṣé mo múra school lójú ẹ̀?
Ọ̀rẹ́ mi ò lè má rẹ̀ dì lọ school lẹ́ni náà. Ara ọ̀tọ̀ ni, ara tuntun, èmi wọ̀ ni. Ah, okay, that means babes na máa fún ní assignment ẹ̀ kó bá a submit ẹ̀.
Mo ti mọ̀ pé orí mi náà lè máa da ọgbọ ẹ̀sìn. Tí èmi náà bá wá kọ̀ tí bá ní mi lọ sí school ńkọ́? Ó máa rà kí gbogbo wa àjọ serious papọ̀.
Rárá, jọ torí ọlọ́ má ṣe yẹn. Torí a máa dá assignment wa jọ fún ẹ kó bá wa submit ẹ̀ tó bá ti dé school. Ọ̀ pé serious student ni wọ́n.
Bọ́ọ̀nì! Ah, láàárọ̀ kùtù.
Bínú kẹ̀? Mi ò máa bínú. Mo kàn ní kí wọ́n wá ṣe hi sí ẹ ni. Mo kàn wá kí
Hello, babe. I'm feeling myself. How far? I'm good. Oh, okay. Olúwa ọ̀rẹ́ mi. Ẹ mo ti rántí. Wonders they say shall never end. Mo rí nǹkan lẹ́yìn. Mo rí Ṣẹ̀yẹ àti Dẹ́rìn. Mo rí wọn papọ̀. Mo rí wọn lẹ́yìn.
Ṣẹ̀yẹ. Ṣẹ̀yẹ wo?
Ṣẹ̀yẹ kan náà. Ṣẹ̀yẹ dream guy Kẹ́mi. Mo rí òun àti Dẹ́rìn. Mo rí wọn papọ̀ tí wọ́n ń rìn.
Ṣẹ̀yẹ. Dẹ́rìn. Quiet Ṣẹ̀yẹ. Sí Dẹ́rìn. Dẹ́rìn Abẹ́bẹ́lúbẹ̀. Ah, it's a lie.
Yes.
It's a lie. I can't believe it.
As a matter of fact, not pé wọ́n kàn rìn o. It is confirmed pé wọ́n ń date ara wọn gidi ni o. Wọ́n ń fọ́ra wọn lẹ́nu. Na serious thing. Gbogbo school ti gbọ́. Ṣé máa fún ẹ lófo ni?
Dẹ́rìn Ṣẹ̀yẹ.
Ṣé mo fún ẹ lófo rí ni? I dey tell you fact. Wọ́n ń date ara wọn big time and it's a serious something.
Ṣẹ̀yẹ tí kò kí n bẹ́ anybody sọ̀rọ̀.
Try láti confirm látọ̀dọ̀ Kẹ́mi.
Sí Dẹ́rìn. Níbo náà ti ìpàdé ra wọn?
Na confirm I dey tell you.
Ah, Kẹ́mi must hear about this.
Okay.
Kẹ́mi will hear.
Whatever. Wo aṣọ yìí kí ló fún?
Ó ṣọ̀.
Bá ń wọ aṣọ yìí ṣó fine, wọ́n ń fẹ́ra wọn.
Èwo?
Eléyìí kí ló feel?
First one yẹn. First one.
Ó gbà wó dáadáa.
Bo bí nítorí ó ṣọ̀. Ó ṣọ̀ nípa ṣe.
Wọ́n ń fẹ́ra wọn.
Dẹ́rìn.
Ṣé o fẹ́? Mi láìkí mi.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀, ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára, tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni, ó sì di mímú ṣẹ. Ọ̀rọ̀, ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára, tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni, ó sì di mímú ṣẹ. Ìfẹ́ lọ́sàn lóru, anytime nífẹ̀ẹ́ wà, every time lọ́sàn lóru, ẹ má paná ìfẹ́ wà. 'Cause I love my baby, my baby love àbúrò. Ẹ má paná ìfẹ́ rárá, ìfẹ́ yìí ti tàn gan ni. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀, ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára, tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni, ó sì di mímú ṣẹ. Ọ̀rọ̀, ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára.
Hello, madam.
Yes, friendship.
So ibi lẹ wà látẹ̀ẹ̀kan tí mo ti ń wá yín káàkiri gbogbo campus.
Yes, so mo wà.
Ó wà kẹ̀rẹ̀ gàgàn.
Honestly.
Ó wà gàgèrè gangan.
Like, seriously.
Ìfẹ́ lórí yẹn. Ó ga. Okay.
Anyway, I'm ready.
A máa rí yín o.
See ya.
Hello.
Yeah.
Kí ló dé tó disgrace me in public place bẹ́ẹ̀? That's the height of it. Láì fi kó mọ̀ ṣe títí.
I'm sorry. Honestly, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ yẹn. Mi ì tiẹ̀ understand ẹ̀, mi ì kàn get ara mi níbẹ̀. You know, you nearly drove me mad. Mo máa bá ẹ sọ̀rọ̀, kò ní dá mi lóhùn. So, I'm sorry.
No, it's okay. Okay. Yeah, you were talking about pé àwọn course kan wà tí kò kí ń yé ẹ and you know them well. So, you just tell me about them now so I can explain them to you. Seriously.
For real?
Yeah.
Do you know what? Let's go to the cafe first.
Má jẹ́ àfàìsàn sọdún tiwa ní àwa ń sún mọ́dún, ọdún náà ń sún mọ́ wa lọ. Ta ló wà mẹ́? Ah! Ọ̀gá Ṣẹ̀yẹ. Ẹlẹ́. Ẹgbẹ̀rẹ̀ ọmọ ọgbẹ́ni ẹ̀ka. Zọ́ọ̀lì, Excellency, I saw you, I saw nobody. Ọwọ́ méjì fẹ́yàn gan. Ẹni ayé ń kọminú ẹ̀ tí ò kọminú anybody. Àkànní àdá Àkànní ìgò. A ní tọ́lọ́hùn ò nílé. Ọlọ́run ò lọ́pọ̀tọ́pọ̀ nú àgbàlá rẹ̀, àwọn òun lọ́pọ̀tọ́pọ̀ kò sí gbé jáde.
You're welcome to my house. Okay, maybe not really my house, but my parents' house. So, èmi nìkan ni mo máa ń gbé bí. So àwọn parents mi náà ń dúró nílé. Just me and èmi àti bàbá yìí.
No, ṣe ó mean pé ilé ẹ̀ tó máa ń sọ pé okay, ilé ẹ̀, ilé ẹ̀, my house, my house.
Yeah.
This is your house.
By the grace of God, my house.
This is your house.
Ilé mi ló dé yìí.
Oh my God. Wow, this is so beautiful. Ah, gosh. Ah, no. What about these cars? That, as in, you mean they are all yours? Ìwọ ló ní gbogbo àwọn cars yìí? Ah, lọ́wọ́ lè tẹ́lẹ̀ lọ sí kábí rẹ̀. Oh my God, ọkọ mi, ẹ ọkọ mi olówó orí mi. Ah, bó kí ló wá dé tó ní gbogbo nǹkan tó dáa tó tó yìí? See all these cars, ó tiẹ̀ wá gbé kankan wá sí school rárá. Ẹ wàá máa fẹsẹ̀ rìn kiri. Why?
Mi ò jẹ́ kó bother mi, kí n tó fẹsẹ̀ mi rìn.
Bẹ́ẹ̀ni, àfi ayé ọ̀dà.
Oh, no. Ó bá tiẹ̀ ṣe máa gbé wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, at least káwọn èèyàn lè fi mọ owó èèyàn tó jẹ́. Ó ní gbogbo cars tó yìí nínú bíbá yìí pẹ̀lú ilé tó tóbi tó ó kò mọ máa fẹsẹ̀ rìn kiri as if you're nobody. For real? Oh, I love you. I love you. I love you. I love you. Oh,
Okay, so, jẹ́ ká wọlé.
Máa lọ ọ̀gá mi, máa lọ kòró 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 kòró. Ẹ̀yìn Indomie ọ̀dọ̀ mi, ó ti jiná, ṣé kí n bù díẹ̀ wá fẹ́yìn náà? Kí tó bá ń bù wá? Gbà fún gbà fún gẹ̀ fún gẹ̀ fún gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Yéè! Mo gbé wọn kún ọ̀daràn. Yéè!
Ee, ẹ̀yin ọ̀rẹ́ mi, as in, mi ò lè ever imagine pé bí ilé ṣe yẹn ṣe máa rí nìyẹn. Kí ló ṣe fojú di o? Ṣé èèyàn lè ever imagine wípé ọ̀bẹ yẹn bàbá ńlá ọmọdé olówó ni? Ó ní kinní kan, owó ni. Àtijọ́ ìlú tí wọ́n sọ fún mi pé let's go to my house, let's go to my house. Ọmọ mi kàn wọ́n wọ̀ wọ́n ah, well, normal normal náà ni. Nígbà tí mo dé ibẹ̀ ni, nígbà tí mo dé ilé Ṣẹ̀yẹ, ah! Mo lanu ni. As in, ilé yẹn ó ti fine jù. Tó bá mọ iye cars tó wà nínú compound ẹ̀, at least mi ò kà rárá màá ka mẹ́fà. I'm telling you. Tí o lè kí n gbé anyone wá sí campus, ó kò mọ rọra lọ jẹ́jẹ́, ó mọ máa ṣe jẹ́jẹ́. Mo ní yẹ́ ṣòrí tó tún wá mú mi wọnú building yẹn kankan báyìí. Tí mo wọnú ilé tí mo rí gbogbo ẹ̀ tó ń jẹ mìrìnmìrìnmìrìn tó ń jẹ mìrìnmìrìn. Ah, ọ̀rẹ́ mi, mo conclude nínú ọkàn mi ní pé yes, ibi báyìí ni máa kú sí. Mo wo ojú mi fẹ́ yọ bọ́. Mo ní ah, kíá mo sáré change ohùn, mo bẹ̀rẹ̀ sí pẹ̀lú ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, kíní kan kíní kan.
Abẹ́ jẹun mi, ṣé ìwọ ti mọ̀ pé ó lówó lọ́wọ́ tẹ́lẹ̀ ni?
Ìmọ̀ ọ̀rẹ́ mi, ṣùgbọ́n èmi kàn ń love up jẹ́jẹ́jẹ́ ni mi mọ̀. Èmi kàn like ẹ̀ pé okay, àbọ̀bọ̀ yìí ó cute o, you know, àbọ̀bọ̀ yìí kíní kan kíní kan tó maybe mo pé lówó. Eléyìí tí mo wá ṣe ìnáwó tí bọ̀bọ̀ yìí fẹ́, inú máa lásán ti lọ́rùn náà. Mo ṣáà ti sọ fún yín pé when next tó bá ń bọ̀ ní campus o, pé kó make sure pé ó gbé ìkan lára àwọn cars yẹn wá. Ṣé tó bá ti dé báyìí, mo ti sọ fún un, mo ti wà lọ ṣayé. I'm a cruise around the town.
Oh my God, I can't wait. Bọ̀ ìyẹn ò tiẹ̀ wá rà mí báyìí báyìí. Ṣorí ìlú ṣe mí báyìí. Ṣorí mansion yẹn mo fẹ́ fojú rí. Ọjọ́ òun máa wá gbé wa.
Ah, very soon náà ni. Very soon.
I can't wait.
Very soon wọ́n ṣe kí ni?
A máa lọ gbogbo wa máa lọ sílé yẹn.
Káwá lọ ṣe kí ni?
A máa lọ wọlé yẹn.
Ká lọ wo museum àbí ká lọ wo nǹkan tá a rí rí. But ìwọ ọmọbìnrin yìí, kí ló dé tó ṣe máa ń ṣe bí ẹni tí ò ní làákàyè rárá? Ṣé o ò tiẹ̀ jókòó kó wò rárá pé ọmọkùnrin tó claim kó ní gbogbo nǹkan tó kà á lẹ́yìn tó bá ń bọ̀ sùn ẹsẹ̀ ló máa fi rìn wá sí school? Ṣé kò yẹ kí ọpọlọ ẹ sọ pé ó ní láti wà involved in one shady business or the other? Is either kó jẹ́ pé bẹ́ẹ̀ armed robber ni, or kó yẹ pé bí drug dealer ni, torí ẹ̀ ló ṣe ń farapamọ́ tó ṣe fẹ́ fi ara ẹ̀ wọ̀n sáwọn èèyàn. I'm telling you, wo ọjọ́ tó bá máa mú àti wọ́ àti ẹ̀ ọjọ́ máa páàkì méjèèjì tó ó di kirikiri. Kò tí mọ̀ kankan.
Yorùbá, Yorùbá èdè ẹ̀tún ti bẹ̀rẹ̀. Ẹ kí n rí nǹkan tó dáa sójú. Ẹ máa ba nǹkan náà jẹ́ ni. Ah, kí ló dé? Owó ẹ ti ṣe di business, owó ẹ ti ṣe di kinní kan kinní kan. Ṣé wọ́n délé ẹ̀rí ni? Àbò mọ̀ rí tẹ́lẹ̀ tó fi mọ irú nǹkan tó ń ṣe.
Wo
ọ̀rẹ́ mi, ó dàbẹ̀ ni pé ká máa discuss issue ṣe yẹn. Àmọ́ jẹ́ kí lè wà bẹ́ẹ̀. Ọlọ́run, ọ̀rọ̀ ilé ò dáa.
Tó bá ṣàṣẹlẹ̀ má ní mi ò sọ fún ẹ. Ọlọ́run má jẹ́ kó ti ìka àbámọ̀ bẹnu pẹ̀lú lórí ọ̀rọ̀ ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ jìnnà ní bó lẹ ṣe wà yẹn. Tí bàbá yẹn bá gbé, tó bá fi lè gbé mọ́tò ẹ̀ wá sínú campus yẹn, tó bá lọ rè jẹ́ òṣì, tó bá fẹ́ wọnú ẹ̀ wá nígbà tó máa fojú ẹ̀ lé
ní. Èmi á lọ máa bá drug dealer bí armed robber ṣe.
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí lẹ́yìn elépo, arara rírí, arara rírí, arara ee.
Ẹni padà sẹ́yìn jọ. Ṣebí ìwọ náà rè o ò ju báyìí náà lọ nà. Kí ni ìṣòro ẹ̀ gan? Nínú gbogbo campus yìí, o ò rí ẹlòmíì tẹ̀lé, ó wá jẹ́ Ṣẹ̀yẹ. Ọmọdé ṣe get mind.
Tó bá kọ̀ tó dẹ̀ lẹ́yìn ṣe, nǹkan tí ojú ẹ̀ bá ti rí kò fara mọ́ ni.
Ọ̀bẹ ìjọ ẹni sùúrù kí ìmọ̀ yín rí náà.
Bẹ́ẹ̀ni dákẹ́jọ́, à ń sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀.
Ṣojú ń dùn ẹ̀ ni. Òkè tó bá tiẹ̀ wá mọ̀ wá, ìdúró wa yóò bá ẹ lẹ́nu.
Àìfà ìtáyà o.
Torí tó bá ti gbọ́, a máa fi ẹ́ pàrokò ránṣẹ́ sí Ṣẹ̀yẹ ni. Ṣé tí ò dùn ẹ̀?
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí lẹ́yìn elépo, arara rírí, arara rírí, arara ee.
Kọjá yẹrẹ.
Òun ló ń gbọ̀n yẹn, kí ló tiẹ̀ sí? Kí ló tiẹ̀ sí?
Mi mọ̀ bóyá èdì ni, mi mọ̀ bóyá ìsàsí ni. Kẹ́mi ló tì mí sí. Ó ní kí báwo, ó ní kí ṣe. Kẹ́mi ló tì mí sí. Kẹ́mi ló tì mí sí.
Kẹ́mi tiẹ̀ sí. Ṣé tí Kẹ́mi bá ní kó tọwọ́ bọ̀ náà, ìwọ náà tọwọ́ bọ̀ náà? Ah, kò yé mi o, ó wá ń gbọ̀n sìn, òun gbọ̀n. Ah, kí ni ká wá ṣe báyìí?
Mo ti kọ́wọ́ bọ̀ náà. Mo ti kọ́wọ́ bọ̀ náà. What is the problem?
Kí ni ká wá ṣe báyìí?
I don't know, baby. I don't know.
Hey! Ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ Miss Dunni? Ẹ jọ̀ọ́, a ní ìdí ńlá gọ̀ wa.
Accident ni. Ọ̀rọ̀ rí gbogbo wa kò mọ́mọ́ sá.
I will advise you to remain silent. So anything that about somebody I'm against in the court of law.
Yeah, court! Yeah! Yeah!
Lọ́sàn lóru, agogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ṣiṣẹ́, kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru, ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí.
Ṣé gbogbo nǹkan tí mò ń sọ yìí ṣó jẹ́ àwàdà lójú ẹ̀? Ọlọ́run nìkan ló kó mi yọ lọ́wọ́ àwọn girls yẹn. Èmi ò látijọ́ tí mo ti rìn, mi ò tí ì rí ibi tí àwọn ènìyàn obìnrin for that matter tó ti mean tó tó yẹn rí. Àwọn girls yẹn, they are so desperate. Èmi ò mọ nǹkan tó dà yín méjèèjì pọ̀. Tó fi di pé wọ́n wá wọ́ mi lọ sí ẹ̀gbẹ́ gbóńbẹ̀ yẹn, wọ́n náà máa dá sí mi lára. In fact, ó kù díẹ̀ kí.
Kí girl yẹn kó dà sí mi lójú báyìí, mi ì mọ nǹkan tó kó sí inú tó fi change mind ẹ̀. Tó bá wà lọ jẹ́ pé kò change mind ẹ̀, nǹkan tó lọ dà sí mi sí nǹkan, kí ni nǹkan tábà máa sọ ọ́ sí? Kí ló le tó yìí láàárín ẹ̀yin méjèèjì? Kí ni nǹkan tó dà yín pọ̀ gangan? Because I don't get it.
Tí gbogbo nǹkan tó ń sọ yìí, ó máa ń ṣe mí ní kàyéfì because ó mọ̀ mí látànà kó tó dé. I don't have anything to do with any of these people.
I don't believe that. Honestly, I don't believe you. Kò possible now. Kò má ní nǹkan kan ṣe pẹ̀lú girl. Kó dẹ̀ máa lé mi kiri ìgboro. Girl yóò claim pé she's your girlfriend. She said she's your girlfriend. What I say nothing. Ó ń bí fún mi for what? Ó ń bí fún mi fún kíni? Tí ò bá sí nǹkan kan tó dà yín pọ̀, kò ní máa bí fún mi now. For no reason. Ṣé òun nìkan ló wà nínú campus ni?
Òun nìkan kọ́ ló ń bí ìfẹ́. Ó mọ̀ bóyá ń ṣe meeting lọ ìpàdé àpòpọ̀ pé káwọn kúkú káwọn lọ ṣe spearhead. You don't get?
Do you know what? Sorry, nǹkan tí mò ń sọ tẹ́lẹ̀ náà, òun ni màá tún repeat.
What is that?
Ìmùlẹ̀. Mm-hmm. Ìmùlẹ̀. Mo fẹ́ kó o múlẹ̀ pẹ̀lú mi. Because that is the only way tí mo ṣe lè believe wípé o love me for real.
No, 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 no. Ìmùlẹ̀ is not the way out. Torí ẹ má jẹ́ ká jẹ́ kí ìfẹ́ fọ́ wa lójú débi pé a ní mọ nǹkan tá à ń ṣe mọ́. Ìmùlẹ̀ kẹ̀. Níbi táyé lajú dé yìí. Wàá lọ múlẹ̀, ó kí n wo movies ni. Níbi tá a wà civilized dé yìí tí oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ tá a ti lajú tí ó ṣe pé inú igbó kan là ń gbé, a máa wá múlẹ̀. Múlẹ̀ for what? Nǹkan tí òde ò dá o. Ok, kéèyàn lọ múlẹ̀ ń sìn, kẹjọ múlẹ̀ ń sìn, kán kúrò níbi múlẹ̀ kí mọ́tò kọ́ gba ẹyọ kan kúkú pí lẹ́sẹ̀kẹsẹ̀, ẹjọ́ ń bó ní ìkejì máa dúró sí. Wọ́n dẹ̀ ti múlẹ̀ pé òun ò ní lọ́kọ mọ́ láyé, á wá digi. Irọ́ o, no, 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 I won't do that. I'm sorry.
Ṣẹyẹ, Ṣẹyẹ, that will not be our portion in Jesus' name.
Ah.
Ṣó ti yẹ? Ìyẹn ò ní jẹ́ tiwa láíláíláí.
See.
Ṣorí, this is the only thing tí mo ní believe nínú ẹ̀. Ó dẹ̀ ní láti ṣe fún mi ni.
Sorry, mo lè ṣe gbogbo nǹkan tó kù fún ẹ láyé. Kò sí nǹkan tó bí mi tí mi ò ní lè ṣe fún ẹ, but this ìmùlẹ̀ thing, mbà.
O ò lè múlẹ̀ pẹ̀lú mi. O ò lè múlẹ̀ pẹ̀lú mi. Bámi tó wá wà lánàá. Ṣẹyẹ, òun wá serious wàhálà nínú ilé yìí. Ó wá sọ fún mi you love me.
Kí ló mean?
Yes, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Dájúdájú, ojú ẹ ṣì wà lára ọmọ Kẹ́mi yẹn. Dájúdájú, o ṣì ní interest nínú ọmọ yẹn, o ṣì love it, you're just pretending.
Ojú burúkú wo ló wà lára ẹ?
Mo lójú ẹ wà lára ẹ.
Ta ló lójú òṣì?
Ojú ẹ wà lára ẹ.
Sori, bí mo ṣe love ẹ tó, ìmùlẹ̀, you can't get it, I'm sorry.
Mi ò tẹ̀ nígbà pẹ́.
Mi ò lè múlẹ̀.
O ní láti múlẹ̀ yìí. O ní láti múlẹ̀ yìí.
Are you kidding?
Tí o bá fẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ nínú ilé, o ní láti múlẹ̀ pẹ̀lú mi.
Ṣé o ṣeré ni?
Omi ò ṣeré, ṣé mo sọ tó ṣeré ni? Ṣé mo sọ comedian ni?
O ò ṣeré.
Mi ò ṣeré, láti múlẹ̀ pẹ̀lú mi.
Mi ò lè mú o.
That is what I want.
Eṣinṣin dé ilé yìí ọtí, epo ló dé ilé yìí iyọ̀, aláṣọ funfun sí ilé yìí elépo, arara rírí, arara rírí, arara ee.
So ẹni tí ò lọ́kọ ń sìn kò rí ayé wá.
Kí ló dé tí wọn náà ṣe máa dá wá tó ṣe ọkọ̀ dání?
Bóyá mo mistake ọkọ mi nǹkan náà.
Wọ́n wà pọ̀ kò tí ì pọ̀. Wait for your time.
Lẹ́yìn Sọlá, kí ló dé kí la jí wá nígbà yìí tó jẹ́ kájọ lọ fún òkú òkú sọ̀kò yìí?
Ṣẹ́rí, ẹ̀yin ọ̀rẹ́ mi, ọkọ mi ti sọ wípé kí any one of you pé kẹ́ má ṣe ìyọnu kankan rárá àti rárá, wípé kẹ́ má stress ara yín, wípé gbogbo ọtí tí a máa mu ní bíbá ilé mi àti gbogbo nǹkan tó bá máa jẹ, òun nìkan lòun máa serve wa, òun lòun máa kó jáde, òun lòun máa serve everybody because it's my birthday.
That is the truth now. You know, it's her birthday, so àwa làwa host the so I need láti you know, just relax yourself.
Happy birthday to you. Happy birthday to you, baby. Happy birthday to you. We wish you many happy returns.
Mi lẹ́rù, àyà mi já ńgbà tí mo rí, ẹ̀rù bà mí.
Ẹ dẹ̀ sọ̀rọ̀, ẹ sọ kọ́tẹ́ wọ́n sọ fún mi lẹ̀ ṣe ẹ sọ kọ́tẹ́ wọ́n sọ fún mi, ẹ sọ fún wọn. Mọ́mì, àǹtí lọ́wọ́ bá mi lé o, wọ́n bá ní ẹ pẹ́pẹ́sẹ̀ kan, àwọn lọ sí patí kan, àwọn wá rí bọ̀dà Rọ́pò. Mọ́mì, bọ̀dà Rọ́pò kan náà wọ́n lọ sọ bẹ́ẹ̀ o, wọ́n lọ́wọ́ rí bọ̀dà Rọ́pò.
Àyà mi já ńgbà tí mo rí, ẹ̀rù bà mí, jìnnìjìnnì bò mí.
Ẹ jọ, kí ni nǹkan tí mo ṣe fún yín? Kí ni mo rà ń gbà yín? Ẹ̀yin lánàá, ẹ̀yin lé ní bí ẹkún àpọ̀kọjẹ. Ṣé bẹ́ẹ̀ yìí kan náà lè wá bá mi lè sọ pé Rọ́pò ọmọ mi kú? Kí ló wá dé? Ẹ̀sùn náà ẹ̀sùn rí. Ẹ jọ, kí ni mo ṣe fún yín? Ẹ jọ, kí ni mo rà ń gbà yín? Ṣé ẹ̀fẹ̀ kan fẹ́ máa bà mí nínú jẹ́ ni? Ẹ jọ, kí lè ṣẹ̀ mí? Kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ orí ọmọ mi Rọ́pò.
Bẹ́ẹ̀ni, mo rí. Mo rí, mo dá mọ̀ dáadáa.
Kí ni mo ṣe fún yín? Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Kí ni mo ṣe fún yín? Ẹ ṣàánú mi. Ayé mi o! Ayé mi, ayé mi.
Onírọ́pò ọmọ mi ló kọ́ adúrú ilé yìí. Àmọ́ mi, òun ló kọ́ ilé Rọ́pò la wà yìí.
Ah, mo jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí wọ́n bá fi lè bọ́ta, tí ò bá kí n ṣe Rọ́pò ọmọ mi, màá máa bẹ ẹja o. Nígbà tó didi Ìlọrin tó dààmú mi wá síbí.
Mọ́mì, mi ò dà yín láàmú, ẹ̀yin jẹ́ kọ́ bọ́ta.
Èyí tí ò lówó lọ́wọ́, tó yẹ kó ṣì lọ sí school ni.
More like
Ọmọdé yìí dẹ̀yìn òde.
Padà. Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí lẹ́yìn elépo, arara rírí, arara rírí, arara
Bó ṣe wà ní gbọ́dọ̀ tẹ́ ẹ̀ sọ pátápátá lọ́mọ tó yẹ pé mo rán lọ sílé ìwé pé kó lọ kàwé, oyún ló gbé wá bá mi. Wò ó, tó bá yẹ pé oyún yẹn ò bàjẹ́ lára ẹni, ìwé ẹ̀ ti parí síbẹ̀ yẹn.
Jọ, ṣé ọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu ẹ̀? Oníkálóyún ò bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ fi ọ̀rọ̀ oyún tó bàjẹ́ sílẹ̀ o. Bó ṣe wọ Ọlọ́run ló ṣe ń ṣọlá ẹ̀ o. Ọlọ́run ló kọ pé bó ṣe máa rí nìyẹn. Ìwé àdúró ẹ kò ní lọ iléèwé wọn ni ìwé wọn máa pè síbì kan nìyẹn. Nígbà tẹ́mi máa wà mà ní tẹ́mi ò bá sí ìwé kí ló ń kà? Ẹ jọ̀ọ́, ká mójútó lókù o. Ẹ mójútó gbogbo ọ̀rọ̀ tó bá dẹ̀ máa bàánú jẹ́, má sọ ọ́ sí torí mo mọ̀ ẹ́ dáadáa. Débi tọ́mọ ọlọ́mọ máa jókòó tó máa ronú ẹsẹ̀ tó ní kálukú máa gbé. Ọlọ́run ti mọ̀ ọ́n. Bọ́lọ́run ṣe pèrìn àjò ẹ̀ ló ṣe ní ẹ mójútó, nǹkan kò ní ṣe o. Àdúrà la máa máa gbà kọ́lọ́n bá wa fún lálàáfíà. O ti gbọ́? Wò ó, ọkọ mi, Ọlọ́run bá mi fún ẹ lálàáfíà. Ṣe ti gbọ́? Kò ní ṣàárẹ̀. Èmi ti fẹ́ máa lọ́wọ́ pé mo ní mò ń lọ ibì kan, mo kàn ní kí n kàn yàwó ni.
Ẹ̀wọ̀n ẹ ṣe orí yín bá ṣe ń gan.
Ó jàre.
Ẹ lọ dúró jẹun. Báwo lára ẹ?
Ṣe yẹn dá?
Kí ni mò ń béèrè lọ́wọ́ ẹ, kí ló fi ń dá mi lọ? Mo ní báwo lára ẹ?
Báwo ọkọ mi dá?
Ọlọ́run ní jẹ́ kó ṣọkọ ẹ. Ṣẹyẹ ni wọ́n mọ̀ sí. Rọ́pò ni wọ́n ló ń jẹ́ níbi tó ti kú lọ́hùn. Wọ́n ló ti kú sílùú Bùnmi. Àkúdàáyà ni. Ọlọ́run ní jẹ́ kó ṣọkọ ẹ láyé. Mo kọ̀ fún ẹ.
Really? So, òótọ́ ni pé àkúdàáyà ní Ṣẹyẹ.
Àṣegbọ́ nìyẹn.
Àkúdàáyà ní Ṣẹyẹ.
Bẹ́ẹ̀ni.
Àkúdàáyà ní Ṣẹyẹ.
Kí ló wàá fẹ́ kó fún ẹ báyìí? Ẹ́? Àkúdàáyà ni. Àti ẹ̀dúpẹ́ pé oyún tó fi sí ẹ lára, Ọlọ́run ti bá mi yanjú ẹ̀. Ọlọ́run ní jẹ́ àríró ẹ̀ mọ̀ kó ń ṣọ́kọ́ ẹ, Ọlọ́run ti yà yín, Ọlọ́run tó wá yà yín kò ní jẹ́ kẹ́ padà pàdé mọ́ láyé. Àdúpẹ́, etí wo ló ń gbọ́ pòkù fún ọmọ tèmi lóyún?
Ọlọ́run ti bá wa yanjú ẹ̀, ká dúpẹ́. Ọlọ́run ti yà wá, ó ti yà wá yéṣù. Kí ló pa ẹ́ lẹ́kún? Lẹ́kún wo jẹ́ ẹ sọ fún ẹ. Ó yẹ ká máa ṣọpẹ́ ni. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó gbà ẹ́ lọ́wọ́ òkú. Ẹ́ ọ̀rẹ́ ti jó, ó ti kò ń ṣọ̀rẹ́ kú rárá rárá, ó yẹ ká máa dúpẹ́ ni.
Mami, ìdúró gbọ́dọ̀ owó lélẹ̀. Mi ò fẹ́ gbàgbọ́ nǹkan báyìí rí. Èmi, kí ló dé tó ṣe wá jẹ́ pé mi ló ṣẹlẹ̀ sí? Lẹ́ni tí mò ń bàjẹ́, tí mò ń bá mu látijọ́ ẹ̀, tí mò ń bá lò pọ̀ ní gbogbo ìgbà. Àṣọkù ni èmi ló kú. Ó kú.
Má kì í mọ́. Kó máa fojú máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọ̀rẹ́ òun ṣọ̀rọ̀ ẹkún rárá. Ọpẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ gbà mí. Wedding ring lọ́wọ́ mi. Mi ì ṣe wedding pẹ̀lú anybody. Ẹ gbà mí, kò mà ṣe yọkẹ. Ẹ màámi! Màámi o! Màámi!
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe jẹ́ ní ẹ́jíṣọ́ ni. Kò ní à ń bá sọ̀rọ̀. Òrùka náà dájá kárí o. Òrùka náà rí. Kò tó òrùka dà wá máa ń lò dáwọ́ iléwé ọmọ máa ń lò. Òrùka náà rí. Òrùka náà á yọ náà ṣe. Kò ní sí wàhálà mọ́. Ẹ̀yin tó láyé, bẹ́ẹ̀ já bá sọnù mi, a máa rílẹ̀ omi. Bẹ́ẹ̀ já bá sọ ní àlẹ́ odò, a máa rílẹ̀ odò. Àwòfín báyìí ní káníkà ti dàárò wò. Máa gbọ́ wọ́pọ̀. Máa gbọ́. Bí bá jẹ́lẹ̀ máa gbọ́ kó á di wàhálà o.
Ó ń dùn mí.
Bẹ́ẹ̀ ṣe máa dùn yẹn nìyẹn. Ẹ lọ̀rọ̀ wá. Bẹ́gẹ́ bá sọ ní omi àrílẹ̀ omi, bẹ́gẹ́ bá sọ ní àrílẹ̀ ẹ lọ̀rọ̀ wá. Mi à ní lọ o, mo mà já ṣàwòṣe. Ẹ pẹ̀lẹ́. Mi à ní kú sájẹ́ òde o. Mi à ní ṣòwò ṣe o. Mi à ní kú síbi mo ṣe é ṣe o. Mi à ní ṣàwò ṣe. Ìfìlà bá bọ́ lórí ẹni kú yẹ ní kú yẹ lórí yín o. Àdúrà yín ká ti gbà. Nǹkan tí a máa ṣe yá ná inú owó. Ẹ̀yin ti ṣe tán ká máa náwó náà.
Ah, mo ṣe tán bàbá, kò sí nǹkan tí mo lè ná lórí ọmọ.
Àmì ká ibù máa ṣọ.
Àti tí màá sanwó.
Má ká sanwó.
Lẹ́yìn gbogbo nǹkan tẹ́ kalẹ̀.
A máa fáwọn ọjà lówó, àwọn náà máa gbẹ́ bọ́ máa bá wọn kà á lọ. Á ná yín 12 million.
Ẹ́ 12 million. 12 million la máa fi gé òrùka ọwọ́ mi.
Ẹ alágbé fáwọn ẹ̀dá ká gé bàbá ní gé bàjẹ́. Kẹjọba ní máa ṣe báyìí. 12 million náà fi gé òkà yìí. Nígbà tán kí ọ̀ka náà sọwọ́, ṣé kò dùn máa yín?
Tó.
Àdúrà yín á gbà ọ́.
Ó ti yé mi. Ẹ má ṣe, ó ti yé mi. Ó ti yé mi.
Àdúrà yín á gbà ọ́. Pẹ̀lú tọrọ jẹ́ o.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá.
Àdúrà yín àgbà.
Àmín.
Kẹ̀mí àṣàwò ṣe kẹ̀mí àyọ̀ ká kúnjọ́ kejì mẹ́ka ẹ kú fún ní kúkú o.
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí i lẹ́yìn elépo, arara rírí arara rírí arara ee.
Ọmọdé yìí dẹ̀yìn ó dẹ̀yìn.
Padà. Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí i lẹ́yìn elépo, arara rírí arara rírí arara ee.
Ọ̀rẹ́ mi. Àyànmọ́ kádàrá mi.
Òde torí Ọlọ́run, òde torí Ọlọ́run, má pa mí, má pa mí. Mo jẹ́ yọ sí mi, ó dẹ́rù bà mí, má pa mí jọ, ó dé fi mí sílẹ̀.
Wo, èmi ò ní ẹ́ pa o, ṣùgbọ́n má sá fún mi. Àbí ìwọ ti gbàgbé ni? O ti gbàgbé ìmùlẹ̀ lọ́sàn-án lóru lábẹ́ bó ti wùn kó rí, nígbà tó dáa àti nígbà tí ò dáa, àti ní àní fira wálẹ̀ nígbàkúgbà lábẹ́ bó ti wùn kó rí, àtijọ́ ṣèpinnu pé a máa lora wa gbó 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 ni.
Nítorí Ọlọ́run ṣe é wọ́n ní kájọ lúgbà máa gbó. Mo mọ̀ bójú kòkòrò ló jẹ mí gbẹ̀yà mọ́. Ojú mi ti já bá iṣẹ́ mú mi bóyá yọ sí mi yóò máa já mi gbé ní nítorí Ọlọ́run ayọ̀ sí mi mọ́. Ayọ̀ sí mi mọ́ nítorí Ọlọ́run bóyá wọ ẹ̀gọ́.
By the way, congratulations.
Congratulations. Congratulations. Congratulations, kí ni?
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí i lẹ́yìn elépo, arara rírí arara rírí arara ee.
Ọmọdé yìí dẹ̀yìn ó dẹ̀yìn.
Padà. Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí i lẹ́yìn elépo, arara rírí.
Wá sùn sínú yàrá mi lẹ́nu. Bókun yẹn ṣe máa wọnú ilé mi lẹ́nu tó máa bẹ́ẹ̀ láṣepọ̀ yẹn, mo fẹ́ mọ̀. Ó yá sùn. Èmi ò gbọ́ ibi tó kù tí ń bá yàn sùn rí o. Ó yá bọ́ sí ẹ. Máa wò bí ojú mi ló ti máa bẹ̀ sùn lẹ́nu. Mi ò gbọ́ rí láyé mi kókun bá yàn o. Ó ṣe máa wọnú ilé bẹ́ẹ̀ lẹ́nu.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́, kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó mà dá, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru.
Wo, tó bá yẹ, wàá jẹ́wọ́ ọkọ̀ tó ń ṣe fún un. Ṣùgbọ́n ṣó tún gbàgbé pé mi mo bí ẹni? Ṣó bá mi mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Jẹ́ ń sọ fún ẹ kí tó bí èmi gan ṣe sisi rí. Bó ṣe ń wọ tọ́lẹ̀tì tó ń jáde tó ń bí tó ń ṣe gbogbo ẹ̀. Mo mọ nǹkan tó ń ṣe ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó fẹ́nu ara ẹ̀ sọ ni. Tó bá dẹ̀ yẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ, wàá sọ nǹkan tó ń ṣe fún mi.
Mami, mo ti lóyún.
Oyún bíi ti báwo? Ta ló ní? Bó ló ti gbé wá?
Ẹ ṣàmọ̀ pé mo ṣàlàyé fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta pé tí n bá ti sùn, Torí ti ṣe é máa bá mi lájọṣepọ̀. Bó ṣe dé lánàá nìyẹn, bó ṣe ní congratulations, nǹkan tó tiẹ̀ sọ ò yé mi. Mi wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mi ò feel good. Mo ṣáà decide àti lọ sọ́dọ̀ dókítà lè ní kí n lè mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí mo débẹ̀, wọ́n ní mo ti lóyún oṣù 2.
Ṣẹ̀yẹ́ fún ẹ lóyún. Òkú. Eléyìí ló pamọ́ látẹjọ́ ẹ̀. O ti wá lóyún fòkú báyìí. Ọlọ́run, kò sí nǹkan tá a máa ṣe. Jẹ́ ẹ sọ fún ẹ. Èmi ní pásítọ̀, ìwọ gan mọ̀, ṣọ́ọ̀ṣì tá a jọ ń lọ ni. Kò sí nǹkan tá a lè ṣe àlágbára nǹkan tá a lè ṣe. Tá mo fẹ́ sọ fún náà, à orí mi ò, ayé mi, tèmi má bá mi ò. Tá mo fẹ́ sọ fún pòkú fọ́mọ mi lóyún.
Èmi ò ní tó ẹ o. Àdùnní, ó wá gbé ọmọ kalẹ̀ síbí, ó tẹ́ ọmọ sí ibí báyìí níbi tó jẹ́ pé kò sí agbára kankan tó lè fi gba ọmọ yìí là. Ohun tó ń ṣe ọmọ yìí ò kì í ṣe nǹkan kékeré. Torí bí mo ṣe wọ bẹ̀ báyìí, èmi gan ti rí o, mo rí wípé ibi kọ́ nìṣòro wa o. Ọlọ́mọdé àdáràn ìyá Dẹ́rìn, Dẹ́rìn ò gbọ́dọ̀ kú o.
Àǹtí mi, ẹ ṣáà mọ̀ pé mi ì mọ̀nà kankan ju ọ̀nà ṣọ́ọ̀ṣì lọ. Òun nìkan náà mo mọ̀, ó ní jẹ́ kí n gbé wá síbí.
Èmi níbi tí mo máa mú ẹ lọ o, mo ní o, ilé babaláwo ni o. Ó ń sọ òkú di alààyè. Béèyàn bá borí burúkú wọbẹ̀, á borí ire jáde ni. Bí nǹkan báyìí bá ṣẹlẹ̀, a ní ọmọ òkú ń bá ọmọ lájọṣepọ̀, ó ń lóyún, ẹ wá gbé wá kalẹ̀ sí ṣọ́ọ̀ṣì bí báyìí. Ilé babaláwo yìí ló yẹ ká gbé lọ o. Tọrọ ẹ̀jẹ̀ tán ti máa ya òun òkú yẹn àti Dẹ́rìn, wọ́n á yá àwọn oníkálukú apá tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ tí ò ní sí wàhálà. Ọ̀dọ̀ babaláwo ni. Bí ṣe ń lọ yìí sì, mo máa pè wọ́n lórí aago pé mò ń gbọ́ ọmọ mi kàn wọ́n. Wọ́n á máa ṣe gbogbo ètò tó yẹ kán fi ṣe yanjú ọ̀rọ̀ ẹ̀, wọ́n á máa ṣe é lẹ̀ ẹ́.
Àǹtí mi, ẹ ṣáà mọ̀ pé mi ò lè gbé jáde nísìnyí, mo ẹ̀ṣẹ̀ gbé dé ni. Tí má ní kí n máa tún gbé jáde nísinsìnyí, pásítọ̀ máa rò bí mi nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ fún mi lákòókò díẹ̀, máa wá ọ̀nà tí máa fi gbé jáde.
Tètè wá ọ̀nà o, ìpè ẹni máa máa retí o, kó o pè mí o, Ọlọ́run ní já fojú sunkún ọmọ o.
Ọ̀ máa pè yín, máa pè yín. Àmín, àmín, ẹ ṣé,
Ìyá Dẹ́rìn ó wá tọmọ kalẹ̀ sí bíbá yìí, wọ́n wá pàtẹ́wọ́.
ẹ ṣé gan-an. Ẹ ṣé o, a máa rí yín bá o.
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí i lẹ́yìn elépo, arara rírí arara rírí.
Òkú àti alààyè, ṣùgbọ́n ọmọ tí wá lálàyé tó kù ń bá lájọṣepọ̀ tó ń lóyún. Mo ní kí n sọ fún yín sí i pé à ń gbé bọ̀, pé ó má bàa yín lójijì. Ẹ bá mi ṣe gbogbo ètò tó bá yẹ kẹ́ ṣe, ẹ bá mi bá ṣe gbogbo ẹ̀ sílẹ̀, à ń gbọ́mọ yẹn bọ̀ yẹn ni mo ní kí n sọ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ a máa gbé, a máa gbé. Ah! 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 Yeah! Agbára! Agbára! Ah! Ah! Yeah! Ah! Ah!
Ah, pásítọ̀, ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ gbà mí. Ẹ ṣàánú mi, mi ì gbọ́ rí láyé mi, látọ̀ tí mo ti dáyé. Tókùn Báyọ̀ láṣepọ̀, àbí táwọn onítẹ̀tà máa ń ṣe inú fíìmù tí mo máa ń wò. Ṣùgbọ́n sí pásítọ̀, ó ti ṣẹlẹ̀ sí mi. Ṣé ọmọ tó wà lórí ìjókòó yìí, ọmọ mi ni. Ẹ etí wo ló ń gbọ́ pé òkú ń bá láyè láṣepọ̀? Bó ṣe wà yẹn gan, ó ti lóyún pásítọ̀, ẹ jọ̀ọ́ òun lè kí n sáwọ́ ẹ̀kọ́ tẹ́ bá lè ṣe kí bá gbàdúrà sọ́lọ́run kó gbà mí. Ẹ
Ẹ farabalẹ̀ madam. Ẹ ní bó ṣe wà yín sìn, òkú ń bá alájọṣepọ̀.
wo bó ṣe wà yẹn gangan bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn, wo òrùka tó kù fi sí lọ́wọ́. Á dẹ̀ ti yọ òkà yìí títí títí tí kò ṣe é yọ pásítọ̀.
Òkú ló lórúkọ wọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ síbẹ̀síbẹ̀ náà kò sí ogun kan tó le kọjá àdúrà. Ká má rí ni Paul wí, ṣùgbọ́n àdúrà la máa fi gbà. Ẹ mà àǹtí, ẹ mú ọwọ́ yín wá. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ogun ìbáṣepọ̀ òkú, gbogbo agbára ìbádùsùn, gbogbo agbára ìjágbọ́, ní orúkọ Jésù, kó máa bàjẹ́, kó máa bàjẹ́, kó máa bàjẹ́, kó máa bàjẹ́, kó máa wọgbó lọ.
Àmín. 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 Àmín.
Gbogbo òka kó òka
Òòkà burúkú tá a ti fi sọ́mọbìnrin lọ ní orúkọ Jésù kó máa dìbàjẹ́.
Ẹ̀yin ọmọ ẹ̀dá Ádámọ̀, ẹ máa burú o. Ẹ̀yin ń gbàdúrà kí oyún yọ ní nǹkan tó yẹ kó oyún yìí ni ìyá ọmọdé yìí rí wò. Ẹ wá ń gbàdúrà pé kí Ọlọ́run kó bá yín yọ òrùka kúrò lọ́wọ́ ẹ̀. Ṣé kóyún yẹn kúrò ńbẹ̀ ni? Ẹ jọ, kí ni èrè ìyá ọmọdé yìí? Ẹ sọ fún mi. Ìkà ni yín o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ta ni arábìnrin?
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Báwo gan ló ṣe débi bàá sí pé kí ni nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Kí ló ń sọ jáde lẹ́nu?
Ah! Ní orúkọ Jésù, gbogbo agbára tó wọnú òkùnkùn lọ nígbà tó ti kó máa pòórá, kó máa bàjẹ́, kó máa wọná, kó máa wọná. Arákùnrin, ta ni ìwọ àti pé kí ló fẹ́?
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Jerry, a ti ṣètò sọ́hun títòrú lélẹ́yìí tó jẹ́ àṣekágbá ẹ̀. Ìmùlẹ̀ lọ́sàn-án lóru òun la ṣe, èyí tó túmọ̀ sí pé lọ́sàn-án lóru àní ara
Àṣẹ.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, a máa pẹ́ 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 tá a máa bára wa kalẹ̀.
Àṣẹ.
Okay. Èṣù ní yà wá.
Ẹ síbẹ̀síbẹ̀ náà, arákùnrin, ìgbà ìmọ̀ lọ́mọbìnrin yìí sọ tó bá mọ̀ ńgbà náà ni kò ní ṣe, ṣùgbọ́n ìwọ ti di òkú, alààyè lòun. Ìwọ lọ́rọ̀ mọ́jú ìgbàgbé jẹ́ kó máa ṣayé ẹ̀ lọ.
Pásítọ̀, ṣe fẹ́ gbọ́? Kò sí nǹkan kan tó lè ya èmi àti ẹ̀. Ẹ sọ fún kóhun gan fún rẹ̀ kó rántí ìmùlẹ̀ lọ́sàn-án lóru. Kò sí nǹkan tó lè yèmí àti ẹ o, kò dẹ̀ sẹ́ni tó lè yà wá. Ẹ̀jẹ̀ wà láàrin èmi àti ẹ.
Ẹ májà, ìwọ fi ọkàn balẹ̀. Ẹ ṣe rí nǹkan tó wà ń lẹ́yìn sìn, àdúrà la máa gbà sí o. Ìrìn wá sí kẹ̀kan, ẹ sì máa padà wá síbí. Ẹ gbọ́. Kò sógun kankan tó le tó kọjá àdúrà. Àdúrà la máa fi bẹ́lẹ̀ ìfà. Fọkàn balẹ̀, ó kéré ní iṣẹ́ Olúwa. Bọ̀kẹ́ tó lọ mú bọ̀.
Ẹ ṣe gan-an, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Lọ́sàn lóru, agogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́, kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó mà dá, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀, ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára, tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni.
I feel good.
That's right.
My love, mo máa ní observation kan ni.
Kí ni nǹkan náà?
Well, mo kàn ṣàkíyèsí wípé látìgbà tí a ti dénú ilé yìí, or let me say látìgbà tá a ti ṣe múlẹ̀, o tiẹ̀ ever for once Request fún sex látọ̀dọ̀ mi. So I was just wondering pé okay, pé kí ló ń ṣẹlẹ̀? Don't you like it? Àbí o ṣì ń reserve mi ni? Àbí oh, don't you like me? No? I don't know. I don't get it because naturally nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin nìyẹn. It is natural. I don't know. Èmi àti àdẹ̀ kì í ṣọmọ kékeré and I don't know, I was just wondering.
Mo understand that perfectly well. But má ro lọ síbi tó ro yẹn o. But kí ló ṣe mí tí mi ní ṣe? Èmi ò kàn fẹ́ jẹ́ kó jẹ́ pé mo fẹ́ máa dà ẹ́ láwọn like gbogbo ìgbà ló máa di gbogbo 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 gbogbo. But seriously, if you want it, anytime I'm available. Even if you want it like now, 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 I'm ready for you.
Are you serious? I mean, now?
Let's go. Okay, yalla. Let's go.
Arábìnrin, kí ló ń wá láyé mi? Àìríbi ajá ọ̀run wọn kájà àwọn ẹgbẹ́ra tó rájà fọ́ tèmi ti dé báyìí o. Ó yá, gbéra. Kí lẹ́yìn ọmọ adáyé wọn tún fẹ́? Mo ti kúrò láyé yín, ẹ tún wá fẹ́ máa dà mí láàmú láyé mi.
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí i lẹ́yìn elépo, arara rírí arara rírí arara ee.
Ọmọdé idẹ òde.
Ọ̀rẹ́ mi, bálá yẹn ṣe lọ nìyẹn o. Ṣórí nígbà tí màá jí báyìí, ìṣe ni gbogbo ara mi ń gbẹ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ báyìí tó ògùn bò mí tí mo domi. Mi ò rí irú nǹkan báyìí rí láyé mi.
Ìbò dé mi, kò sọ fún mi pé you went to that length o. Ha! Kí la fi ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí sí?
Ìfẹ́ ni, ìfẹ́ ló ṣùrùbò mi lójú ń gbà yẹn tí ò jẹ́ kí n mọ nǹkan tí mò ń ṣe. Mo ti wá ṣe tọ́mọ ìjọ mi tí wàá jẹ́ mi mọ nǹkan tí mo lè ṣe. Àyà mi já o, àyà mi já gan, àyà mi já seriously o.
Fọkàn balẹ̀. Kí ni nǹkan tá a fi ṣe sọ̀rọ̀ yìí báyìí wọ́n lọ? Ah! Ok. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọdé bá pa ẹkùn, á dàjẹ́. Tó bá pa ẹja, á dàjẹ́. Àmọ́ tó bá pààrọ̀ gidigba, á gbé lọ bá àwọn òbí ẹ̀ ní. Sórí ibi tí ọ̀rọ̀ òwe dé yìí, èmi ò bá ní kó fi lọ mọ́ mi o. Tell her, ọmọ pẹ́ àgbàlagbà ni wọ́n, àwọn á tún mọ nǹkan tó yẹ kó ṣe sí.
Abẹ́fẹ́ sọ̀rọ̀. No, ẹ sọ̀rọ̀. Last time tẹ wá síbí, mo sọ fún mi ní ìrìn ìṣìkẹ̀ kan, ẹ padà wá rí mi. Ó wá yíwọ́ tán lè ṣẹ̀ wá ń sáré bọ̀. Ti Kristi mo wò pé kí n attend sí yín.
Má bínú, kò yé mi náà ni. Ó ṣe wọ́n dásìkò yìí.
Kò lè yé yín ẹ kó tó di pé mo tẹ̀síwájú. Ìgbà tí mo ń ṣe prayer lẹ́ẹ̀kan, kó tó di pé mo wọlé lọ gbé omi, a mú mi rí àwọn ìṣípayá kan, ó dẹ̀ bà mí lẹ́rù díẹ̀. Nínú ìṣípayá yẹn, a fi yé mi pé tí a bá ṣe gbogbo iṣẹ́ tá a fẹ́ ṣe yìí tán, nínú kí omi dànù kágbé má fọ́, tàbí kágbé fọ́ kómi dànù, ìkan máa ṣẹlẹ̀ ní méjèèjì. Ìtumọ̀ ẹ̀ ni pé tá a bá parí gbogbo iṣẹ́ yìí, Oyún tó wà lára yín nínú ká pàdánù, ó possible ká pàdánù ìtumọ̀ nǹkan tá à ń sọ nìyẹn.
Pásítọ̀, Ọlọ́run ò ní jẹ́. Ẹ wo, ẹ jẹ́ kó mọ yẹn, ẹ jẹ́ kó jáde. Ọmọ tèmi mo mọ̀. Tómi bá lè dànù kó dànù, àní ká gbé má ti fọ. Pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run alágbára jùlọ, ọba tó jẹ́ èmi ní má ṣe bẹ̀rù, ǹjẹ́ mo pa á ní àṣẹ ní wákàtí, gbogbo agbára òkùnkùn èyí tá a wá nínú Kristi ta ò rí tó ní ayé ọmọbìnrin lára, ní wákàtí kó máa pòórá, ní wákàtí kó máa bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kọ́kàn ẹ̀ balẹ̀, kó ní ìsinmi.
Àmín.
Kí ló dé tó kí n gbọ́ ọ̀nà? Kí ló tó lágídí?
Ìwọ tún ni.
Mi ò sọ fún ẹ kó jáwọ́ ni.
Kí ló dé náà, arákùnrin? Ṣọ́ ara ẹ o. Bíbélì sọ pé kí ẹnikẹ́ni kó má ṣe fi ọwọ́ kan ẹni àróró mi, àti pàápàá sá máa ń sẹ̀rùn mẹ́rin kó kọran pa ni.
Ìwọ ń bi mí?
Yes.
O fẹ́ mọ̀ bóyá tí a bá sun ẹran mọ́ràn ìkọ́lé kankan pa. O fẹ́ jẹ́ kí n fi wọ́n àbí?
Yes. Ìgbà tí ó kù.
Torí báyìí. Torí pé tá a bá sun ẹran mọ́ran, ẹyọ kan lè kún ẹ̀kan pa. Jẹ́ kí n sọ fún ẹ. O mọ nǹkan tó wà láàrin èmi àti ẹ o. Nǹkan tó sun èmi àti ẹ pọ̀ nìyẹn. Májẹ̀mú wà láàrin wa. Tí mo bá tiẹ̀ máa gbẹ̀bẹ̀, ó dá mi lójú, ẹ̀mí á lọ sí.
Irọ́ ló pa, kò sẹ́nìkan tó fẹ́ kú. Màá jẹ́ kó mọ̀ pé ẹni tó ń gbénu mi ó kọjá ẹni tó ń gbénu ẹ̀. Ǹjẹ́ ní orúkọ Jésù, mo pa á ní àṣẹ, gbogbo agbára kágbára, gbogbo agbára tó wọnú òkùnkùn tó ń tàbà sínú mọ́lẹ̀, kó máa pòórá, kó máa bàjẹ́. Mo pe ní Olúwa kó bẹ̀rẹ̀ sí rọ̀jò lé lórí, kó bẹ̀rẹ̀ sí rọ̀jò lé lórí, kó bẹ̀rẹ̀ sí rọ̀jò lé lórí. Gbogbo agbára òkùnkùn, gbogbo agbára tá a wọnú Kristi ta òrí, èyí tó ń gbénú òkùnkùn tó ń tàbà sínú mọ́lẹ̀, ní orúkọ Jésù, kó máa pòórá, kó máa bọ̀dọ̀ lọ, kó máa bàjẹ́, kó máa bàjẹ́. Jésù, gbogbo agbára kó máa. Bàbá.
Ẹ wọ ọmọ mi. Ẹ bá mi wọ ọmọ mi. Kí ló ṣe?
Ẹ fi ọkàn balẹ̀.
Ẹ bá mi wọ ẹjọ́.
Ẹ ní sùúrù.
Ẹ gbà mí. Ẹ gbà mí.
Kò sí wàhálà, ẹ fọkàn balẹ̀. Ẹ fi ọkàn balẹ̀. Àdúrà, ẹ fi ọkàn balẹ̀ ní orúkọ Jésù. Ó yẹ lọ́kọ̀ ẹ̀jẹ̀ àdúrà. Olúwa lọ́rọ̀ ọlọ́pàá ẹgbẹ́ yẹn yóò. Ó yẹ bá mi gbé dìde. Ó yẹ bá mi gbé dìde. Ó yẹ bá mi gbé dìde. Nínú arábìnrin kó máa jáde, kó máa wọgbé lọ, kó máa wọgbé lọ, kó máa jáde. Báyìí kó tún tì mí. Ó lọ wọ́n náà yọ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n náà yọ ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀jẹ̀. Praise the Lord! Praise the living Jesus! Ogun ṣẹ́kù. Ẹ dìde màjá. Ẹ̀yin Olúwa lọ́jọ́!
Olúwa dìde, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, olówó orí mi. Orúkọ ti yọ.
Praise the Lord! Praise the living Jesus!
Hallelujah!
Ogun ti ṣẹ́. Hallelujah fọmọ lọ. Hallelujah. Hallelujah.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ìfẹ́ lọ́sàn lóru. Anytime nífẹ̀ẹ́ wà. Every time lọ́sàn lóru. Ẹ má paná ìfẹ́ wà. 'Cause I love my baby. My baby love àbúrò. Ẹ má paná ìfẹ́ rárá. Ìfẹ́ yìí ti tàn gan ni. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ṣiṣẹ́.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà, ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára.